Bó bá ṣe jẹ́.
Irọ́ ni o, Kwankwaso kò darapọ̀ mọ́ ADC o, alága ẹgbẹ́ NNPP. Hashim Dungurawa, tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party (NNPP) ẹ̀ka ti ìpínlẹ̀ Kánò, ti ní irọ́ tó jìnnà sí òótọ́ náà ní àhesọ ọ̀rọ̀ tó ń lọ kiri wípé olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú àwọn, Rabiu Kwankwaso, fẹ́ẹ́ fi ẹgbẹ́ wọn sílẹ̀ lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú aládàpọ̀ táwọn olóṣèlú káàkiri ẹgbẹ́ jọ dá sílẹ̀ láti gbàjọba lọ́wọ́ Tinubu, ìyẹn African Democratic Congress (ADC). Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù kejì ọdún yìí, tí Dungurawa ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló ti ní Kwankwaso kì í ṣe ara àwọn olóṣèlú oníwàràǹwara tí wọ́n máa ń gbé ìgbésẹ̀ láì ronú jinlẹ̀ lórí àtúbọ̀tán rẹ̀. Àṣìsọ bíi ẹni mẹ́fọ̀ àti ọ̀rọ̀ tí kò lẹ́sẹ̀ nílẹ̀ ni wípé Kwankwaso fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ mìíràn, ìyún ẹgbẹ́ òṣèlú ADC tàbí àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn. Àwọn olóṣèlú tó ń bẹ̀rù ẹgbẹ́ àwọn àtàwọn tó ń tẹ̀lé Kwankwaso tí wọ́n ń pè ní Kwankwasiyya ni wọ́n tú ìtukùtù yẹn o. Ṣùgbọ́n èmi mọ Kwankwaso dáadáa, kò sí nínú kánjúkánjú láti fún àwọn ènìyàn lára lórí ibi tó ń lọ. Ẹ má gbàgbé pé nílẹ̀ tòní tó mọ́, Kwankwaso ní olórí nídìí òṣèlú lápá àríwá Nàìjíríà, àti wípé gbogbo olóṣèlú ní ẹkùn yìí gan-an ni wọ́n ń wò ó lójú. Bí àbòsí ló máa rí nígbà tí wọ́n bá sọ wípé ó ń fi ẹgbẹ́ rẹ̀ sílẹ̀ lọ síbòmíràn báyìí. Kí ló dé tí ìbẹ̀rùbojo ń mú àwọn olóṣèlú Nàìjíríà lórí ìgbésẹ̀ Kwankwaso gan-an? Ẹ jẹ́ kí wọ́n fara balẹ̀, àsìkò àti pètèpèrò láti ṣe ìpinnu kò tí ì tó. Èèyàn kan tó mọ àkókò láti ṣe nǹkan àti ọ̀nà láti ṣe é ní wá. A kì í déédé ṣe nǹkan láì gbé e yẹ̀wò dáadáa. Dungurawa tó tún fèsì sí àhesọ ọ̀rọ̀ wípé wọ́n rí Kwankwaso níbì kan tó ti ń bá àwọn ẹgbẹ́ kan sọ̀rọ̀ sọ wípé wọn kò lè sọ wípé kí ọ̀gá òun máa lúgọ kiri nítorí káwọn ènìyàn má lè rí mọ́ àwọn ènìyàn kan. Ó ní gẹ́gẹ́ bí olóṣèlú tó kàwé gboyè ńlá, ìyẹn PhD, ṣé nǹkan tí ẹ̀ ń rò ní wípé kí ó máa sá pamọ́ kiri tàbí kí ó máa ta àwọn ènìyàn nù? Kò lè jọ́ láéláé. Ó lè bá ẹnikẹ́ni sọ̀rọ̀, ṣùgbọ́n ìyẹn kò túmọ̀ sí nǹkan kan. Ayé ń ṣerú ẹ̀. Àwọn tí wọ́n pe ara wọn ní ọmọlẹ́yìn àti alátìlẹ́yìn Kwankwaso tí ominú ibi tó ń lọ ń kọ wọ́n, àwọn tí kò fi tinútinú bá a rìn ni. Àmọ́ àwọn tó jẹ́ ojúlówó mọ̀ wípé Kwankwaso kì í gbé ìgbésẹ̀ kankan láì gba ìmọ̀ràn lọ́wọ́ àwọn tó jìnnà sí i gédégédé nípele wọ́ọ̀dù lásán. Bákan náà ló sọ̀rọ̀ lórí àwọn iṣẹ́ tí gómìnà ìpínlẹ̀ Kánò, Abba Kabir Yusuf, ń ṣe. Ó ní láti nǹkan bíi ọdún 2 sẹ́yìn tó ti dépò iná ló ti ń ṣiṣẹ́ ribiribi débi pé iṣẹ́ náà ya àwọn alátakò lẹ́nu tí wọn kò fi lè rẹ́nu sọ̀rọ̀ takò ó. Ó ní iṣẹ́ àti ìjọba Yusuf tẹ́ àwọn ènìyàn Kánò lọ́rùn débi wípé àwọn alátakò kò rẹ́sẹ̀ walẹ̀ láàrin ìlú.